Jáyé mi tó. Àsọdúnmọ́dún ní sábà àsọdúnmọ́dún, kábíyèsí ọba wa, mọ́ kí yí o.
Ọjọ́ lọ́jọ́ tá a bí ní sáyé, mọ́ni gbàgbé lọ́jọ́ tá a tómi ayé wò. Ìdí rèé tí Alhaji Ọ̀mọ̀wé Kọ́lá Rahim, aṣíwájú ìlú Ìkòyí, fi ń kí kábíyèsí aláyélúwà Ọba Taofeek Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbadé Oyèbádé àkọ́kọ́, Olúkòyí tìlú Ìkòyí, kú àyájọ́ orí kádún ọjọ́ ìbí wọn tó kò lónìí, ọjọ́ 22 oṣù kejì, February 22. Ọjọ́ tó lámì, ọjọ́ tó lápẹẹrẹ ní sà. Mo gbà ládùúrà kẹ́ ẹ lékún lọ́gbọ́n nímọ̀ àtòyé, kọ́lá yín ó máa lékún, kẹ́mi ọlá yín ó gùn, kíran rere tẹ́ ẹ ní fún lùkòyí ó lè wá sí ìmúṣẹ. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ sà. Happy birthday kábíyèsí, happy birthday kábíyèsí Olúkòyí tìlú Ìkòyí. Ẹ̀yin lọ́mọ ẹ̀ṣọ́ Kòyí, ọmọ apórógunjó, ọmọ ẹrù ọfà. Ẹ̀yin lọ́lọ́fà 16 lọ́jọ́ ogun, mẹ́rin nílé, mẹ́rin lọ́nà, mẹ́rin lójú ogun. Mo mọ nǹkan tí baba ńlá yín fi mẹ́rin yòókù ṣe. Ọ̀rọ̀ nìkọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Alhaji Ọ̀mọ̀wé Kọ́lá Rahim, aṣíwájú ìlú Ìkòyí, ló ní kí yín pé happy royal birthday sir.
Àṣeṣe tún ṣe iyì ọlásàdún èyí o yóò ṣe omi.